Welcome to my peaceful home.
Wow.
Ká ní ìyá mi ṣe wà láàyè tó máa gbé ìyá mi kalẹ̀, tó gbé ẹ kalẹ̀ báyìí, wọ́n ní máa mú.
Like this.
I love it.
You love it?
Oh my God. Kòkòrò lọ́rọ̀ yìí náà, irú òṣìwò lélẹ̀, ó gọ̀gọ̀ ṣá. What rubbish?
Aṣọ ìní bọ́tà bí òní.
Yeah, ó ní.
Okay.
Táyè bá gba èmi àti ẹni ìhòòrò máa ṣá ẹ. I am not your daddy.
Stop it! Stop it!
Ọkọ àbúrò ẹ̀ ní nà.
Wow. No.
Get your bag!
À ń bá wí, ó tún rèdí. Wàá bá mi ń bẹ̀jọ kan.
So you be stay with Deji for 3 months. Kò dẹ̀ ní fọwọ́ kàn ẹ́.
Fọwọ́ kọ́ mi báwo?
Ẹni tó bímọ fún.
Ṣé mi àti ẹ̀ ṣì ń fẹ́ra wa ní ó ṣe máa fọwọ́ kọ́ mi?
Ọmọ faith.
Ó lè bá mi fẹ́ ọkọ òun Ráyọ̀. You cannot, you dare not. Wọ́n tí Àkànní ò bá dẹ̀yìn lẹ́yìn ẹ̀, dẹ̀yìn lẹ́yìn Àkànní Mọ́ráyọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, èmi ẹ̀ máa lọ sí.
Àtìgbà tí wàá ti Tẹ́ni ti ń date, o ò jẹ́ kó realize pé wọ́n tóbi méjì mẹ́ta lọ́wọ́ ẹ̀.
I go show you.
You go show me say wetin.
Èmi náà wà lára àwọn èèyàn tí wọ́n máa ń sọ kí n gbòòrò pé ọ̀gá tẹ́ǹdì ni pé ẹ ṣáájú owó mi.
Ìyá ẹ ló pa bàbá ẹ. Ìgbà tó dẹ̀ pa bàbá ẹ tán, tí bàbá ẹ fò sọ́dẹ̀ tuntun tán, wọ́n ti ṣàyẹ̀ mẹ́wọ̀n.
I raised you single-handedly without nobody's help.
Ó ti pẹ́ tí n ti jẹ́rú gbà tí mo wà ní school ni.
I'm sorry. I'm sorry.
Olumide, what is wrong with you, bro? Why you like that?